Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bó ṣe wọlé wá báyìí lọ́jọ́ tòní, a máa rí yàtọ̀. A máa rí yàtọ̀ nínú ayé Ọlọ́fin, àríyàtọ̀ fún orí ọ̀fẹ́ àgbáyanu ó máa jẹ́ tọlọ́fin náà. Wà kó bùkún wọlé, wà káyọ̀ wọlé, wà kórè ọ̀fẹ́ wọlé. Ọmọ ọmọ ìlú ló máa jẹ́ títí agbára náà wọ́n á balẹ̀.
Wo Balo ló máa kọ́ wọlé kí everybody.
Ó tó o.
Ló máa kọ́ wọlé báyìí, àwọn ló máa kọ́ wọlé. For one reason. Sorry.
Inú ẹ máa dùn. Ó ṣe ń wọlé bẹ́ẹ̀ wàá máa fi inú ṣoyún.
Àwọn iṣẹ́ àfọ̀gbò.
Lágbára Ọlọ́run wàá fẹ́ yìí ọmọ Ọkùnrin àbíró.
Àṣẹ. Àṣẹ.
Obìnrin àbíyè.
Àṣẹ.
Wàá bọ́ náà fi jẹ̀gbẹ́ o.
Àṣẹ.
Àárín ìwà àtọ́nà fi òní dàrú. Lásìkò tó wá wọnú ilé a máa mọ̀ sí rere o. Lágbára Ọlọ́run gbogbo ká túbà á túṣẹ. Á máa mú ẹ lára. Á máa wà náà lára. Ọlọ́fin á tún wá tún pọ́pùlà sí i.
Kí á kàn.
Ìyàwó wa tó bá gbọ́ olórí ẹbí, olórí ẹbí ló fẹ́ ṣàdúrà fún ẹ. Ìrè kan méjì tó bá dé sọ fún ẹ, kó máa pẹ́ lágbára Ọlọ́run. Olórí ẹbí Ògúnṣì rèé sókò láìpẹ́ ní agbára Ọlọ́run. Ìrè kan méjì ó máa sọ yìí, ẹlẹ́dàá bàbá wọn, ẹlẹ́dàá ìyá wọn, amúwọlé àṣẹ. Ìyá bàbá. Alhamdulillah. A máa gbé.
Inú mi dùn pé òní ṣojú wa. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Àṣẹ, ẹ máa sábì.
Àti òye tí wàá máa lò tí wàá máa sọ́mà fún palace Ọlọ́run àpèsè, Ọlọ́run àpèsè ọmọ rere fún ẹ, àpèsè yìí fún ẹ. Olóríire ló jẹ́. Ilé yẹn á tàn káàkiri palace, á fi ran Ifẹ̀ lọ́wọ́, á fi ran Ọ̀ṣun State lọ́wọ́, á fi ran Kwara State lọ́wọ́. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Sùúrù ní bàbá ìwà, máa ní sùúrù because oríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀. Ní sùúrù, ní sùúrù, owó òtítọ́ lè ṣe òkúta jiná ó lè kẹ́rì ẹ̀ ní sùúrù. Gbogbo àwọn alálẹ̀ Ifẹ̀ wọ́n dúró tì nǹkan tó máa ṣẹlẹ̀ tí wàá fi bínú pé àmì ò ṣe mọ́, àmì ò ṣe mọ́, lágbára Ọlọ́run. Social media ẹ̀ ti wọ́n gbó ẹni problem tó bá ní ọ̀rọ̀ ẹ̀ sọ Ẹ máa jọ̀rẹ̀ ara yín kalẹ̀. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ó máa
Ó tó.
Ẹ gáfárà lọ́nà fa.
Ó tó o.
Ó tó, ẹ kúrò lọ́nà.
Ẹ jọ, ẹnikẹ́ni àti kẹ́nikẹ́ni bá wọ ibẹ̀ yẹn, ẹgbẹ́ náà yẹn lè máa gbà wọlé. Then arábìnrin, mo fẹ́ sọ kankan fún ẹ nírọ̀lẹ́ lójú gbogbo àwọn mọ̀lẹ́bí yìí. A lè mọ̀mọ̀ wọn o. Ọjọ́ èyí kò yájọ́ ọjọ́ èyí kò jọ yẹ kò jọ sí ọjọ́ mi mọ́. Ọjọ́ ayọ̀ ẹ lọ́jọ́ èyí. Ní orúkọ ìjòyè 16 tó mọ́lúfẹ̀ gbìmọ̀ràn, orúkọ gbogbo fẹ̀ nílé lóko lẹ́yìn odi, bàbá Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn, ìyàwó nílẹ̀ Yorùbá, yà wá wo ìyà. Ìyàwó nílẹ̀ Yorùbá, yà wá wo ìyà. Obìnrin tí Ọlọ́run bá fún ní làákàyè, tó bá fún ní ẹ̀bùn, á wá fi ara da ìyà nílé ọkọ. Àwọn náà máa ń jèrè ọkọ o. Wá jèrè ọkọ rẹ, wá jèrè ọkọ rẹ. Má fẹ́ ẹnikẹ́ni o lẹ́yìn Ọlọ́run, bàbá Ọọ̀ni ní ọkọ rẹ. Nǹkan tí ẹ̀yin méjèèjì bá dẹ̀ ti sọ, má bá yẹ sọ, má bọ́ rẹ̀ sọ, torí gbogbo tó ń dá wàhálà lẹ̀, ọ̀rẹ́, mọ̀lẹ́bí, aráalé ọkọ, àwọn náà máa ń interface ní marriage. Ṣùgbọ́n ẹnikẹ́ni lẹ́ni, mo mọ̀ pé ọjọ́ ayọ̀ lọ́jọ́ ẹ̀jẹ̀ lẹ́ni. Abanijẹ́ òní ba tiẹ̀ jẹ́. Ọjọ́ ayọ̀ ní fún ẹ, ó yá. Ẹ má tẹ̀lé wa o.
Ẹ wá lọ wọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.